Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Ní orúkọ ìwé ìròyìn Bó Ṣe Rí, ìwé ìròyìn Yorùbá, ọ̀kan lára àwọn ìwé Yorùbá tó wà ní orílẹ̀-èdè yìí, àti ní orúkọ gbogbo àwọn oníròyìn tí a wà níbí báyìí, àbá pọ̀ jù báyìí lọ, torí àná la fi ṣe àwọn pé a ti ń dájọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àná la fi sí gbọ̀ngàn báyìí tó pé ká ṣe onídẹ̀ẹ̀dẹ̀ ọjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wọn ní iṣẹ́ káàkiri la ṣe ní pé ká àyàrá wa, ká má tún jẹ́ kí òní yẹ. Ẹ má fi ẹni pé a pọ̀ jù báyìí lọ ṣe agbára Ọlọ́run. Lákọ̀ọ́kọ́ náà, a kọ́kọ́ gbóríyìn fún yín fún ìwà ìgboyà, akíkanjú tí ẹ ní àti bí ẹ ṣe mú ìdàgbàsókè bá ìlú Owódé láti nǹkan bí ọdún 13 tí ẹ ti wà ní orí oyè. Bẹ́ẹ̀ ni ò bá mọ̀, mo fẹ́ sọ kíni kan pé àwa ti wá síbí báyìí tẹ́ẹ̀mọ̀ tá wá fi ọ̀rọ̀ wá àwọn aráàlú wò lẹ́nu wò lórí pé àwọn oríṣiríṣi àhesọ tí wọ́n sọ káàkiri pé ọba ò tún ìlú ẹ̀ ṣe, ó ń náwó káàkiri, ó ń ṣe kíní kan, ó ń ṣe gbá, ó ń ṣe àrẹ. Ṣùgbọ́n inú mi dùn láti pé gbogbo àwọn tí a bá sọ̀rọ̀ tí wọ́n jẹ́ aráàlú, kò sí èyí tí ó sọ negative nípa yín rárá rárá. Pé ọba Ṣówẹ̀mímọ́ o, tó bá ti sọ pé nǹkan báyìí lòun máa ṣe, dandan máa dúró ní orí ìlérí ẹ̀. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ ọmọ ìlú lẹ ti ràn lọ́wọ́, lẹ ti gbé dìde, tó jẹ́ pé nípa ṣé nípa ti ẹ̀kọ́ṣẹ́ ni ká sọ ni, àbí àwọn tí ẹ ti fún ní scholarship, àbí àwọn tí ó jẹ́ pé wọ́n tó bá gbé, bí wọ́n bá bá ẹkún dọ́dọ̀ yín pé wọ́n máa bá ẹ̀rín padà lọ sílé. Nípa tí èyí, a tún gbóríyìn fún pé ẹ ṣé púpọ̀ sà, pé Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Òdú ní ní àárín àwọn oníròyìn, àìṣe àìmọ̀fólóko, torí àìmọye kò sí nǹkan tí àwọn oníròyìn bá fẹ́ ṣe. Tí wọ́n wáyé pé ó kù ìṣẹ́jú 5. Mo rántí ìgbà kan ní ọdún kan lọ́hùn tí Federated Chairman fẹ́ ṣe ọ̀sẹ̀ wọn. A sọ fún yín rárá nígbà yẹn lọ́hùn, èmi ni chairman wọn nígbà náà lọ́hùn ní nǹkan bí 2000, bí ọdún 4 sẹ́yìn. A kàn pé ó máa yẹ kí ọba aláyé kó wà ní orí ìjókòó lójú ẹsẹ̀ ní tẹ́ bá rántí níyì Vision Update. Ní ìjọ náà la tún ronú pé kí náà ìjọ náà la tún fún yín ní award ìjọ yẹn náà pé jẹ́ ká sáré pé kábíyèsí. Ẹ tí ẹ sọ pé báwo ló ṣe jẹ́ pé ìṣẹ́jú péréte lẹ fún mi kí n tó máa bọ̀. Ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ wá yẹ wá sí ara àwọn nǹkan tí a rí pé ọba yìí ó pé àwòkọ́ṣe rere ni ẹ jẹ́ láàárín àwọn ọba aláyé yòókù. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé kò sí bí èèyàn ṣe lè máa ṣe dáadáa tó, àwọn kan wà ká ṣe kíni, ká máa sọ ṣùgbọ́n àbí tàbí kan lórí ẹ̀. Kábíyèsí, ẹ má wo tìyẹn o. Iṣẹ́ tí Ọlọ́run rán yín tí ẹ̀ ń ṣe, òun ni ẹ túbọ̀ máa ṣe. Nítorí ìdí èyí ni àwọn aṣọ wa foríkorí pé kí la lè, gẹ́gẹ́ bí ẹ tó ṣe báyìí fún ìlú tí gbogbo àwọn aráàlú ẹ̀ gbéga, tó ń gbá àwọn aráàlú ẹ̀ ga, tó ń ṣe ìrànlọ́wọ́ fún oníkálukú wọn, ó yẹ kí àwa náà máa ṣe ìmóríyá fún wọn. Bí mo ṣe pè é jọ́ yẹn pé apanupọ̀, ó ti yé yín, kì í ṣàwà yìí o, torí tó bá tún bá kó bá ẹni sí gbogbo wọn tá à ń ṣe nísìnyí, ẹ máa máa gbọ́ káàkiri káàkiri, ó máa máa jáde káàkiri, àti ìwé ìròyìn àti tẹlifíṣàn ló máa gbé jáde pé ká fi àmì ẹ̀yẹ ọba Ajígbọ́tìlú fún ọdún 2024 ká fi dá yín lára yá, ká fi dá yín lọ́lá. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọba míì ló wà tó jẹ́ pé wọ́n kàn jẹ́ ọba lórí ìlú ni, tí aráàlú bá gbé ìṣòro lọ́dọ̀ wọn, wọ́n jẹ́ ṣe bẹ́ẹ̀ pé bá pé kíní, ọ̀rọ̀ kò kàn mí ni. Àbí kó jẹ́ pé ìgbà náà wọ́n máa sọ pé nǹkan kan báyìí ló ṣẹlẹ̀ sáwọn pé so kó padà wá, kó padà wá. Ṣùgbọ́n tẹ́yìn bá ti sọ pé nǹkan báyìí nílùú ẹ fẹ́ ṣe nílùú yìí, tẹ́ bá ṣe báyìí, ẹ máa mú ṣẹ. Ẹ̀yin gẹ́gẹ́ la tún bá wà pé ẹ tó gẹ́gẹ́ bí orúkọ yín pé ẹ tó kọ́ ọlá wọ ìlú. Torí lẹ́yìn ọdún 3, lẹ́yìn bí ọdún 3, àìmọye ìdàgbàsókè, àìmọye ilé iṣẹ́ ńlá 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 tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo rántí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Ọbáfẹ́mi Owódé ń bíbà, ẹ̀rù máa ń ba àwọn ènìyàn gan, àwọn tọ́ọ̀gì, àwọn oríṣiríṣi ìpàwà ìpátá. Ṣùgbọ́n gbà tẹ́ torí oyè, ìwà ààbò, ẹ ṣiṣẹ́ fún ààbò, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn vigilante, àwọn vigilante, àwọn sóṣèkọ̀, àwọn gbogbo wọn, ẹ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé ààbò yẹn ó ṣe kí ni, ó rinlẹ̀ títí di òní nísìn. Ààbò yẹn náà ṣì wà, ó ṣì wà, ó ṣì wà síbẹ̀. Kò dẹ̀ síbi tó bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ máa ṣáájú pé ẹ máa sùn níbẹ̀ láti lọ ṣe kí ni. Lẹ́lẹ́ nípa eléyìí náà, a tún gbóríyìn fún pé Ẹ kú iṣẹ́ takuntakun. Torí ẹ̀ náà la ṣe wá lọ́jọ́ tó pé ká wá fi àmì ẹ̀yẹ ẹ̀ dá yín ní lárayá. Kó ló di pé wá fàmì ẹ̀dá yẹn pé ẹ̀gbọ́n mi náà máa bá yín sọ̀rọ̀. Àwùjọ náà làwọn ní ọ̀pọ̀ yẹn pé mo máa sọ wípé Johnson méjì ló wà. Ẹ̀wọ̀n nígbà kan wọ́n ní Mr. Johnson Adéwálé, ọ̀tọ̀ ni original Mr. Johnson, ọ̀tọ̀ ni fake. Ṣùgbọ́n mo dúpẹ́ pé nígbà tí Adéwálé ìgbà tí wọ́n kọ́ sọ pé èmi ni original Mr. Johnson, tí mo tẹ̀ tó ní ẹ̀gbọ́n tó ní jẹ́ Mr. Mi ò sọ pé fake làwọn, àwọn náà máa bá yín sọ̀rọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bó tiẹ̀ jẹ́ pé oṣù kejì ọdún la wà, mo sì gbọ́dọ̀ kí n pé happy new year. Inú mi dẹ̀ dùn láti tún rí yín lẹ́ẹ̀kan sí i. Adé máa rí yín pẹ́, kábíyèsí. Ẹni tó pe rẹ̀ ní original àbí ló pe rẹ̀ tó bá yá àmọ́ra wa, ó ti sọ̀rọ̀, kò dẹ̀ ní sọ̀rọ̀ tán. Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn akọ̀ròyìn tó jẹ́ bí ara àwọn aṣíwájú akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn, inú mi dùn gbà tó ní pé èmi ni màá bá òun present award fún yín. Mo ní, bàbá tèmi ni kábíyèsí, torí pé kí ni láti bẹ̀rẹ̀ gbogbo time tẹ máa wálé láti Amẹ́ríkà kó tó di pé ọ̀rọ̀ oyè yìí ó bọ́ sí, ẹ dẹ̀ máa ń fi wá lọ́kàn balẹ̀. Tá a bá pàdé ní program lọ́dẹ occasion, kábíyèsí, báwo lọ̀rọ̀ oyè ṣe ń lọ? A dẹ̀ tún gbọ́ pọ̀ nǹkan tó ti gbé ìgbésẹ̀ báyìí, kábíyèsí ẹni ní sùúrù. Mo ń travel back ń sìn, ṣùgbọ́n kí ni Ọlọ́run ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ó jẹ́ nǹkan ìdùnnú fún wa nígbà tí ọ̀rọ̀ ẹ̀ bọ́ sí. Because tọ́pọ̀lọpọ̀ wọn gbà pé gaima, pé gaima ará Amẹ́ríkà tó fẹ́ wá gbá wa bí, tó fẹ́ wá ṣe kinní kan. Wọ́n á wò pé kò possible, development tán fẹ́ mú wá kì í ṣe òṣèlú náà fẹ́ wá ṣe, wọ́n fẹ́ wá sí ìlú ni. Wọ́n dẹ̀ wá jọba. Ọba ò kì í ṣe ẹni tí ó jẹ́ pé kàn wá láti pé kò rí ọdún 4, ọdún 5 ló ń fẹ́ lò lórí ẹ̀. Ẹ pẹ́ fún wa kábíyèsí. Nígbà tọ́rọ̀ ìdẹ́bọ̀ sínú wa dùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tó ń wá sọ̀rọ̀ ìfinilọ́lá tó fẹ́ fún yín lénìí, mo ní inú mi dùn. Kí nìdí ni pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ribiribi tẹ́ ẹ ti ṣe ní ìlú Owódé, kì í dẹ̀ ṣe ìlú Owódé nìkan, ìlú Ẹ̀gbá. Lára àwọn nǹkan tí ẹ̀yin ò ṣàkíyèsí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣàkíyèsí ni pé lára àwọn nǹkan tí àwa ń wò gẹ́gẹ́ bí oníròyìn ni pé ṣàṣà ni program tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe láti ìgbà tẹ́ ti dórí oyè, torí ẹ ti lóríṣiríṣi ìjọba lẹ́nu ìtẹ́ dórí oyè. Ṣàṣà ni program tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní débẹ̀. Ẹnìkan wá ń béèrè pé, "Ah, ẹ wo tẹ kábíyèsí ní a wà ní newsroom jẹ́ ẹni, kábíyèsí tún ní àmọ́ jẹ́rìí wá débẹ̀." Ẹnìkan wá sọ̀rọ̀ kan pé wọ́n lè má lọ, kí ni function ọba? Àìsí bẹ́ẹ̀ láì dá sí. Bóyá opportunity tó máa tó fi rí gómìnà nìyẹn pé gómìnà tí mò ń bá yín sọ nípa ọ̀rọ̀ wa ní Owódé o, ẹ máa bá a ṣe, ẹ máa bá a ṣe o. Mo kí n kú oríire lórí ìyẹn. Nídìí èyí, inú wa dùn púpọ̀. Ó ní ẹ̀yin ò lè rìn, ẹ̀yin bàbá náà lẹ́ ń pa bí òwe ẹni, ò lè rìn kó rí, kó rí mámì. Gbogbo nǹkan tí ó ti ń lọ tó ń ṣẹlẹ̀, a gbọdọ̀ má gbọ́. Kò lè má sí nǹkan kan tí ó máa jẹ́ bí ọ̀rọ̀ tí àwọn gbogbo ayé kọ́ ni ó lè sọ pé kò burú, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ṣùgbọ́n dáadáa yín kò ní bàjẹ́. Torí pé kí ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kéèyàn lè rìn báyìí kí orí má mì. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ bí orin Sunny Adé ni, ó ní let them say. But tá bá ní ká wo nǹkan tó ti ṣẹlẹ̀ lówódé àti ìpínlẹ̀ Ògùn, especially ní Ògùn Central, ìyẹn ilẹ̀ gbogbo ibi tí ilẹ̀ Ẹ̀gbá dé. Mo dẹ̀ rí pé ẹ̀yin gan fúnra yín nígbà tẹ́ di olú Owódé, ẹ mú akitiyan jáde láti ìlú Owódé torí pé kí ni ẹ wo boundary wa pẹ̀lú Èkó, ẹ wò pé àwa náà ò ní gbà. Intention Èkó ni pé kó Èkó wọlé sí wa lára nílùú Ẹ̀gbá, ṣùgbọ́n ẹ̀yin gan wá dúró dè wọ́n, ẹ wá bẹ̀rẹ̀ sí develop ẹ̀. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ ní Owódé, ohun rere náà dẹ̀ máa máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ní ìdí èyí, máa fi àsìkò yìí, wọ́n ní kí wọ́n á fún yín ní award ni.
Thank you. Ẹ máa bọ̀ lókè báyìí. Kí n lè dúró kí n gbà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Bẹ́ẹ̀ ni, àti inú dídùn. Tó, ẹ̀yin èèyàn wa, ibi tá a dé la dé, tẹ́ ta wí la dé yìí. Ìwé ìròyìn Bó Ṣe Rí.
Thank you. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Thank you.
Ẹ ṣé tó kábíyèsí jẹ́ kí inú àwọn dáadáa. Wà pẹ̀lú wọn.
Tó.
Ẹ kí n bọ́ sí bí ọ̀rọ̀ sà.
Máa bọ̀ báyìí. Kọjá.
Má tẹ̀ wọ́n mọ́lẹ̀ o. Ibi tá a wí la dé yìí, ẹ̀yin èèyàn wa, torí pé kí ni, honour is due to those who deserve it. Èní, ẹ má ní mo sọ òyìnbó níbi ọ̀rọ̀ Yorùbá. Èní ni ọjọ́ náà tá à ń wí.
Ló gbé fún Gani báwọn ṣe.
Aláyélúwà Ọba Ajígbọ́tìlú 2024 dá Ọba Kọ́láwọlé Àrẹ̀mú Ṣówẹ̀mímọ́ Olú Owódé ti ìlú Owódé lọ́lá fún ìlàkàkà àti akitiyan láti jẹ́ káwọn ará ìlú dìde lónìí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù kejì ọdún 2024, 2024, lórúkọ Kábíyèsí. Kábíyèsí, congratulations.
Thank you. Mo appreciate it. Ẹ ṣé gan.
Personal, personal, kábíyèsí. Personal, kábíyèsí, kábíyèsí.
Thank you.
Ó yẹ máa tún.
Ẹ ṣé gan. Thank you.
Ó yá.
Èmi náà máa yà wọlé báyìí.
Ẹ fẹ́ yà ní?
Bẹ́ẹ̀.
Ẹ ok, no problem.
Ẹ jẹ́ kí n ṣe tán. Ok, ẹ̀yà tí.
Wọ́n ya fọ́tò ní ilẹ̀ tí wọ́n.
Ẹ ok, ẹ fẹ́
Wọ́n máa send ẹ̀.
Ẹ Ẹ má worry.
Wọ́n máa send ẹ̀.